Yea, even though I walk through the valley of the shadow of death, I will fear no evil, for thou art with me. In Christ alone, my hope is found, as written by Brother Shegun Ario, the Yoruba translation. No Christ nìkan mo nírètí, mọ́lẹ̀ agbára orí mi, òkúta yìí Kristi àpáta yóò dúró nù gbogbo ìjì. Fẹ́ wọlé yìí àtàlàfíà, bẹ̀rù dópin tíjà sì tán, olùtùnú ohun gbogbo nínú ìfẹ́ Kristi mo dúró. Nù Kristi nìkan tó gbára wọ́, ẹkún Ọlọ́run ní ọmọ, ẹ̀bùn fẹ́ yìí àtòdodo táwọn tó fẹ́ gbàlà kẹ́gàn tí tó fi kú lórí igi, ìbínú Ọlọ́run dópin, torí òru gbogbo ẹ̀ṣẹ̀ nínú ikú Kristi mo dúró, nínú ilẹ̀ lágbé sísí, ìmọ́lẹ̀ ayé tó pupa, òjì dìde ló rọ̀ ògo, ó gbéra sọ̀kónú bòjì, bó ti dúró nínú ṣẹ́gun, ègún ẹ̀ṣẹ̀ fi mí sílẹ̀, tìrẹ mo jẹ́, oúnjẹ tèmi, ẹ̀jẹ̀ Kristi rà mí padà. Ẹ̀bi kò sí, fòyà kò sí, èyí lágbára Kristu mi, gbé àkọ́kẹ́ èmi kẹ́yìn, àṣẹ Jésù gbáyé mi ró, kò ságbára tàbí ète tó lè gbà mí kó lọ́wọ́ rẹ̀, títọ́ yóò dé tàbí níkú, nínú agbára Kristi mo dúró. Kò ságbára tàbí ète tó lè gbà mí kó lọ́wọ́ rẹ̀, títọ́ yóò dé tàbí Nínú agbára Kristi mo dúró. Kí ni ó ha yà wá kúrò nínú ìfẹ́ Kristi?